Wa tó lé, ojú wa tó kó.
Ìkànnì Àràbà rèé. Mo kí yín káàbọ̀ káàkiri gbogbo ibikíbi tẹ́ bá lórí ọ̀fẹ́ láti máa wò wá, Àràbà Tẹlifíṣàn. Ṣùgbọ́n nínú fídíò kan wá wà tí mo fẹ́ fi hàn yín. Àfa Akeem, àwọn náà ṣe fídíò yẹn. Fídíò yẹn lágbára. Wọ́n tú àwọn àṣírí kan, àwọn àṣírí kan tó lágbára nípa gbogbo àwọn olóṣèlú wọ̀nyí tọ́pọ̀lọpọ̀ ò tí ì gbọ́ rí. Wọ́n tú àṣírí kan nípa igbákejì ààrẹ, ìyẹn Ọ̀ṣínbàjò, àtàwọn nǹkan kan míì. Ṣe rí fídíò yìí? Ẹ gbọ́dọ̀ wò ó. Fídíò tá a gbọ́dọ̀ wò ni. Ẹ jẹ́ á pín kó rìn káàkiri gbogbo dé gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn wa, kíyè wọn lè ṣí wípé àkókò yìí ò ń ṣàkókò tán lè mọ sátẹ̀lú lólóṣèlú. N tó gbọ́dọ̀ jẹ́ gbogbo ọmọ Yorùbá lógún ni òmìnira ilẹ̀ Yorùbá. Àfa Akeem tún sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kan ńbẹ̀ tó ní í ṣe nípa òmìnira Yorùbá. Ẹ wò ó, bẹ́ẹ̀ náà làkà Àfa Akeem. Ẹ wò ó, tó bá sọ pé èèyàn para, Àfa Akeem para nu fídíò yìí gan. Ẹ wò ó, the video is lovely. Ẹ ṣùgbọ́n kí n tó gbé fídíò yẹn wá sójú ìwòran yín, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé níbi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà TV. Ẹ mọ́ gbàgbé, tẹ́yin bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wo fídíò wa, ẹ subscribe button, ẹ tẹ̀ ẹ́. Agogo kan náà wà lẹ́gbẹ̀ẹ́, notification button ni, ẹ tẹ̀ ẹ́. Ìyẹn ni ó jẹ́ ẹ lè tètè mọ ráwọn fídíò wa bó bá ṣe ń jáde ní gbónágbóná. Bákan náà, ẹ tó bá pẹ́ yín sì ẹ̀ tún padà dé láti wá wo fídíò wa ni, mo tún kí yín wípé ẹ káàbọ̀. Ẹ wo, ká má wulẹ̀ fọ̀rọ̀ gùn. Ó yá, Àfa Akeem, ẹ kán lu agbami ọ̀rọ̀ yẹn.
Ọ̀ṣínbàjò, ìwọ tó betray ọ̀gá rẹ, ìwọ ń lọ jáde wá lọ sọpọ̀ fẹ́ ṣe ìjọba lé wa lórí. Kí ni probability pé o ò ní betray gbogbo ayé, gbogbo ìlú? Ọ̀ṣínbàjò the betrayer. Gbogbo àwọn èèyàn wọ̀nyí, gbogbo àwọn tí wọ́n jáde lénìí, gbogbo àwọn tó yẹ ká wà lẹ́wọ̀n tí wọ́n ń jáde, tí wọ́n láwọn fẹ́ ṣe kíni, àwọn fẹ́ rule, àwọn fẹ́ ṣèjọba. Gbogbo àwọn tí wọ́n ń jáde lénìí, àwọn fẹ́ tán lọ gba fọ́ọ̀mù 100 million, tán fi 100 million gba fọ́ọ̀mù, ẹlẹ́wọ̀n ní gbogbo wọn. Kí ni EFCC ń wò? Ó yẹ kí gbogbo wọn ti wà lẹ́wọ̀n. Níbo ni wọ́n ti rí 100 million? 100 million. Àwọn ASUU wà ní strike, wọ́n ẹ̀sẹ̀ yanjú ọ̀rọ̀ ASUU ní recently. Àwọn kan dẹ̀ ní 100 million. Wọ́n ní láàrin 2 weeks, àwọn INEC rí billions of naira láàrin 2 weeks lórí pé àwọn èèyàn fẹ́ gba form. Àtẹni tó capable láti contest fún president, àtẹni tó mọ̀ pé òun ò capable. Ẹ wo orílẹ̀-èdè tá a wà. Ẹni ó mọ̀ pé òun ò capable, ẹni ó mọ̀ pé ó lè lòun, ó tún lọ gba fọ́ọ̀mù. Orílẹ̀-èdè tá a wà nìyẹn o. Alẹ́ ni tó mọ̀ pé ó lè lòun sẹ́, àwọn olè pọ̀ láàrin wọn o. Nínú àwọn tó gba fọ́ọ̀mù yẹn, àwọn olè àárín wọn sì dára wọn mọ̀. Èèwọ̀ ló lè jáde nu gbogbo àwọn tó gba fọ́ọ̀mù yẹn tó máa fọ́ gbà pé èmi ìsọlè? Àwọn ẹni yẹ̀yẹ́, àwọn ẹni yẹ̀yẹ́. Ọ̀ṣínbàjò yẹn ló ti ẹ̀dùn mí fún jù. Ọ̀ṣínbàjò, professor for that matter, èèwọ̀ professor without any intelligence, professor tí ò ní làákàyè lórí, ìgbàkigbà ìgbàkejì, professor tí ò ní làákàyè, bá IQ, bá IQ. Dèdèrìn òpònú kan sọ pé kí ni, what is my own with politician? Orí ẹ̀ dàrú ni. Torí ọ̀bá dàrú, gbogbo nǹkan wọn, ara oúnjẹ lọ́wọ́n gógó. Wọ́n láwọn sí bọ́dà fún wa nígbà tán ni pé àwọn fẹ́ dìbò, àwọn fẹ́ campaign, ebi sì pa àwọn èèyàn, wọ́n sí bọ́dà. Ọ̀pọ̀ pé wọ́n sí bọ́dà. Ẹ dákun, ẹ dákun, nígbà tí wọ́n sí bọ́dà, oúnjẹ wo ló ti wálẹ̀? Ṣé sẹ̀mó ti wálẹ̀? Ṣé gàrí ti wálẹ̀? Ṣé gbogbo àwọn nǹkan táwọn rà lọ́wọ́n gbogbo ti wálẹ̀? Ṣé sìmẹ́ǹtì ti wálẹ̀? Ọ̀pọ̀ pé wọ́n sí bọ́dà, dẹ̀dẹ̀rìn òpònú kan sọ pé what is my own with politician? Dẹ̀dẹ̀rìn òpònú lélẹ́yìí. Ẹni orí rẹ̀ bá pé yọ mọ̀ pé ẹni rí ló yẹ kó wà nípò aṣáájú. Ní táwa ṣe kí ni, ẹni tí àwa ń tá ń pariwo nìyẹn. Báwo lẹni rí, báwo làwọn ẹni rí ṣe fẹ́ jẹ́ aṣáájú? Kódà tílẹ̀ Yorùbá bá padà gbalẹ̀ Yorùbá, tí ẹni rí ọ̀bá sí nípò aṣáájú, ìyà yìí máa continue.
Tí ọba Ọ̀ṣínbàjò the betrayer, ẹni tó bá fẹ́ ṣe kó wá ṣe, ẹni tó bá máa ṣe kó ṣe. To hell with him and deformation of character. Gbogbo àwọn betrayer gbogbo tó yẹ kí wọ́n mójútó, bó ní nǹkan ó ṣe dáa, báwo ni ìrọ̀rùn ó ṣe dé, báwo ni n tá a ti ń bá bọ̀, kí àwọn tí gbogbo ẹ tí ń bèrè Yorùbá Nation lénìí, ṣé Yorùbá Nation ti wà tipẹ́ látàyé Awólọ́wọ̀? Region lóníkálukú fi ń rù nígbà yẹn. Àwọn tí wọ́n jí àwọn àgbààgbà nílẹ̀ Yíbò, wọ́n di ibẹ̀ mú, wọ́n dẹ̀ ń ṣèjọba wọn, wọ́n ń ṣèjọba bẹ̀, nǹkan dẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ. Nílẹ̀ Haúsá, àwọn tí wọ́n jí àwọn àgbààgbà níbẹ̀, wọ́n dìjọba bẹ̀ mú, wọ́n ń ṣe ó lọ bó ṣe yẹ kó lọ. The same thing ilẹ̀ Yorùbá, àwọn Awólọ́wọ̀ and co, wọ́n di ìjọba ilẹ̀ Yorùbá mú, wọ́n ń ṣe tó yẹ kán ṣe níbẹ̀ bó ṣe yẹ kó lọ. Ṣùgbọ́n in tó yẹ kí wọ́n adjust ara wọn lé lórí, in tí ó yẹ kí wọ́n ṣe, wọ́n gbé kalẹ̀ láì ṣe. Oníkálukú ń dun ipò afẹ́, ipò agbára, èmi ni màá sáré, èmi ọ̀sàrẹ́, wọ́n dùn mọ́ra wọn sí ìyẹn lọ́kàn. Insecurity, no. Employment, no. Stable electricity, no. Good road, no. Gbogbo àwọn nǹkan tó yẹ kó jẹ́ amáyédẹrùn, tó yẹ kí káwọn èèyàn ó rí, ká máa rí nínú ìlú, tí àwọn táàfin ní máa béèrè fún Yorùbá Nation máa ṣe nígbà tí gbogbo nǹkan ọ̀dà là ń béèrè Yorùbá Nation. Apart from Yorùbá Nation tá à ń béèrè, kí ni solution? Apart from Yorùbá Nation tí à ń béèrè, kí ni solution? Kí ni solution? Kí ni solution apart from Yorùbá Nation? Ta ló lè, kí ni solution? Kò sẹ́ni tó lè sọ pé solution lélẹ́yìí. So torí ìdí eléyìí, wọ́n láwọn sí bọ́dà tí wọ́n sí bọ́dà arúmọjẹ ní o, bọ́dà arúmọjẹ, 1 1 náírà, 2 2 náírà tí wọ́n fẹ́ fi tan àwọn èèyàn pẹ̀lú bọ́dà tí wọ́n ní àwọn sí arúmọjẹ ní bọ́dà tí wọ́n tì for a good 7 years and above. Wọ́n ti bọ́dà for good 7 years upward. Ó wá ó kù díẹ̀ tí wọ́n máa gbé election tán fẹ́ sí election, tó ní kálukú ń sáré kiri láti wá ìbò láàrin àwọn èèyàn wọn. Wọ́n sí bọ́dà fún wa, wọ́n sí bọ́dà because wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá yìí, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilẹ̀ Yorùbá alátẹnujẹ lọ́pọ̀, alátẹnujẹ lọ́pọ̀lọpọ̀, alátẹnujẹ lọ́pọ̀lọpọ̀, alátẹnujẹ. Ẹni tí ó ṣáájú pòun fẹ́ ṣe kíni, ẹni tó máa ṣáájú pòun fẹ́ ṣáájú ogun fún ilẹ̀ Yorùbá, àbí kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí àwọn náà ti pa tán, bá dẹ̀ ti pa tán, àwọn náà máa sọ pé à wàhálà rẹ ti pọ̀ jù, kí ni problem ẹ̀? Kí ni problem ẹ̀? So gbogbo àwọn tí wọ́n láwọn gba fọ́ọ̀mù pátá, tí wọ́n láwọn gba àwọn tí wọ́n lọ fi 100 million gba fọ́ọ̀mù, ẹbí wọ́n léèrè kí ni impact wọn láwùjọ. Kí ni impact wọn láwùjọ? Èwo Professor Ọ̀ṣínbàjò, professor ni, clergyman ni, àmì pastor ni. Ọ̀ṣínbàjò is a professor, also pastor for good 7 years now. Fún ọdún 7 Ká sọ pé wọ́n ti lò complete 7 years. Kí ni impact Professor Ọ̀ṣínbàjò nílẹ̀ Yorùbá? Kí ni impact wọn nílẹ̀ Yorùbá? Kí ni impact wọn nílẹ̀ Yorùbá? Ṣe ẹni tó betray ọ̀gá ẹ̀, ẹni ó betray ọ̀gá ẹ̀, ṣérú rẹ̀ yẹ láwùjọ láti sọ pé bóyá a fẹ́ put trust wa nínú ẹ̀? Ká tó wá ń bùrù, ẹni ó pera rẹ̀ lọ́gàá gan, ẹni ó pera èwo èwo ní a lè trust, àti ẹni tó pera rẹ̀ lọ́gàá àti ẹni tó jẹ́ nínú gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ aspire, àwọn fẹ́ contest fún presidential, fún president, fún ipò president ní country tá a wà yìí, ṣé yẹn lọ́kàn? Ṣé yẹn lọ́kàn? Àṣé àwọn èèyàn lówó lọ́wọ́, àṣé àwọn èèyàn ní owó lọ́wọ́, wọ́n purchase form at the rate of ₦100 million. Ṣùgbọ́n in tó ń ya èmi lẹ́nu lórí ọ̀rọ̀ àwọn èèyàn yìí, ó ní pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní canvass wa lọ́dún náà lọ́hùn-ún, tí wọ́n láwọn fẹ́ contest, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní canvass wa, wọ́n ń ṣe àdéhùn fún wa. Nínú àdéhùn tí wọ́n ṣe fún wa ni pé within 6 months, àwọn máa build, àwọn máa ṣe refinery tó jẹ́ títí wa fún wa, tó jẹ́ pé kò ní ní ìdí pé bóyá wọ́n àìsẹ̀ máa kó epo lọ sí abroad lọ fọ̀ mọ́. Àwọn máa employment, pé employment máa pọ̀, iṣẹ́ máa pọ̀, iná máa dúró, gbogbo nǹkan máa wà okay. Gbogbo everybody náà ló hàn sí nísìnyí pé wọ́n fail, wọ́n fail. Gbogbo wa ń clamor nígbà yẹn and clamor fún change, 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 because a ti lérò pé ẹgbẹ́ òṣèlú sì tún kù tí a lè fi trust wa sí nínú. Àti gbọ́kànlé pé àwọn APC ló máa ṣe, APC ló máa ṣe, APC ló máa ṣe. Pàápàá jùlọ, a fún Buhari ní trust wa púpọ̀. A trust Buhari púpọ̀. Ayé Al-Qur'an kan sì gbé wá pé láyò àkísùkùmọ́láwò bìlágíwì fi àyìmánìkún wàlákín yùwáìsùkún bìmá kásábátì kùlùbùkùn wàláhù gàfúrù ní halimun. Ọlọ́run ní tó bá jábọ́ lẹ́nu yín, láyò àkísùkùmọ́láwò bìlágíwì fi àyìmánìkún, ìbúra tẹ́ ẹ bá ṣe fún àwọn èèyàn tó jẹ́ pé ọjàbọ́ ni, it's not intentionally, àní fi bí yín. Ṣùgbọ́n ń tẹ́ intentionally sọ pé á dìgbà, á dàgbọ̀n, á sì òkú bàbá ṣáàsùn, a máa ṣe báyìí fún yín. Nínú ẹ dákun, gbogbo àdéhùn tí àwọn èèyàn wọ̀nyí ṣe, èwo ni wọ́n múṣẹ nínú gbogbo ẹ̀? Lẹ́yìn èèyàn wa lẹ́ẹ̀fì mọ̀ pé ìtànjẹ ló bá dé o, ìtànjẹ òun ló bá dé. Gbogbo ohun tó ṣẹlẹ̀ káàkiri, gbogbo àwọn èèyàn ń lọ àti ń rí wọn nísìnyí, wọ́n ti ń lọ sí class, wọ́n ti ń lọ sí class. Wọ́n ti ń lọ jẹun pẹ̀lú àwọn student nínú class báyìí. Wọ́n ti ń wọ school lọ, wọ́n ti ń jẹun pẹ̀lú àwọn ọmọ kéékèèké, wọ́n ti ń sun bọ̀ọ̀lì lẹ́gbẹ̀ẹ́ títì.
Wọ́n ti ń gbálẹ̀ ọjà, wọ́n ti ń kiri pure water, torí wọ́n mọ̀ pé people in Nigeria are fool. Wọ́n mọ̀ pé people in this country are fools. Tí ó bá rí bẹ́ẹ̀ ni, tí ó bá rí bẹ́ẹ̀ ni, tí ó bá rí bẹ́ẹ̀ ni, kó tó di pé bóyá wọ́n gbàjọba àbí nígbà tí wọ́n gbàjọba tán láti bí ọdún 7 sí ìsinyìí, kí ni impact ẹnìkọ̀ọ̀kan wọn tó wá jẹ́ pé ìsìn ni wọ́n wá sọ pé àwọn dé, tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń pariwo Yorùbá Nation tẹ́lẹ̀, tí wọ́n wá máa wá sáré tẹ̀lé wọn lẹ́yìn? Ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọ̀pọ̀lọpọ̀ tí pariwo Yorùbá Nation, wọ́n ti tẹ̀lé, wọ́n ti sá tẹ̀lé olóṣèlú lọ. Majority àwọn tó ń pariwo Yorùbá Nation, wọ́n ti da platform rú. Majority àwọn tí wọ́n ń pariwo Yorùbá Nation, wọ́n ti da platform rú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń pariwo Yorùbá Nation, majority of them are betrayers. Lu máa jó lọ, máa jó lọ, ẹbí wọn lè ẹni kan jáde a lọ sékìtì the other time. Mélòó ní gbogbo àwọn àti commentator, gbogbo àwọn tó ń comment dẹ̀dẹ̀rẹ̀ lórí platform yìí, mélòó ní yín lọ wá sékìtì? Mélòó ní yín lọ sékìtì? Ọ̀pọ̀lọpọ̀ n tí ń bẹ nínú ọ̀pọ̀lọpọ̀ ó yàtọ̀ sí n tí ń ṣe. N tí n tẹ́lòmíì ní nínú ọ̀pọ̀ ẹlòmíì spy ni, spy lẹ́lòmíì, spy lásán lẹ́lòmíì wá ṣe. Ẹlòmíì ó wà nínú platform bí ó bó iṣẹ́ tó gbà lọ́dọ̀ àwọn olóṣèlú ni pé bó ló ṣe máa scatter àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá Nation dání, báwo ló ṣe máa dà wọ́n rú, báwo ló ṣe máa dà ní wọn rú. Ó dẹ̀ wọnú platform lọ. Oní ọmọ gbọ́ teku wífẹ́ yẹ, ọlọ́mọ àmọ́ gbọ́ tẹyẹ wífẹ́ ku. The same thing láàrin àwùjọ. Tó bá kan pé iṣẹ́ délẹ̀ o, ọya ẹ̀fọwọ́ṣe, ọya ẹ jáde. Many are called but few are chosen. Mélòó èèyàn ló ń jáde physically lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Mélòó èèyàn ló ń jáde physically? Mélòó èèyàn ló ń jáde physically lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Ló ń já sí pé olóyè Sunday, Chief Sunday Adéyẹmọ, àfi kí wọ́n jókòó pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ onílàákàyè, ẹni tí ó gba Yorùbá Nation nílẹ̀ Yorùbá yìí. Ọlọ́run ṣe orí wọn pé wọ́n dẹ̀ nílàákàyè, wọ́n nílàákàyè. Wọ́n gbọ́dọ̀ jókòó pẹ̀lú àwọn tó rí wọn pé wọ́n á gbọ́dọ̀ gbọ́ ariwo pé ẹ máa lọ, máa lọ, máa lọ lọ́wọ́ láwọn tó yẹ pé orí social, ọ̀pọ̀lọpọ̀ kan sọ̀rọ̀, ẹlòmíì comment lórí social media lásán kíkẹ́, ṣùgbọ́n ó gùrù nínú comment. Òun lọ́mọ ẹni tó dá lórí social media, òun lọ́mọ ẹni tí ò dá, àwọn náà máa betrayer, àwọn náà máa betrayer lórí social. Ṣùgbọ́n ẹbí léèrè kí ni tó ti ṣẹlẹ̀ lórí. Wọ́n wá là ń condemn Ọ̀ṣínbàjò. Sọ́ọ̀sìnbàjò wá jẹ́yàn gidi. Ọ̀ṣínbàjò support Yorùbá Nation. Ọ̀ṣínbàjò support Yorùbá Nation, àbójẹ́yàn gidi. Ṣé Tinubu ló jẹ́yàn gidi àbọ̀ support Yorùbá Nation? Tán bá máa support, wọ́n á padà support later ni. I believe these people are coming, they are coming back. Wọ́n ń padà bọ̀, wọ́n ń padà bọ̀, torí pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà tí wọ́n ń pariwo, ó ti collapse already. Wọ́n Nàìjíríà has already collapsed. Gbogbo ẹni tó bá kàn aspire pé òun fẹ́ lọ fún ààrẹ, òun fẹ́ ṣèjọba, òun fẹ́ lọ, ọkàn fẹ́ lọ dára rẹ̀ láàmú ni, because bọ́ bá ṣe lọ náà ló ṣe máa bọ̀.
The only thing tó lè fún wa ní hope, òun náà ni kílẹ̀ Yorùbá ó dá dúró, kí ilẹ̀ Haúsá ó dá dúró, kí Ìgbò ó dá dúró. Ní kálukú ó dá dúró lọ́tọ̀ọ̀tọ̀. Àwa ń rí àwọn Ọ̀ṣínbàjò lélẹ̀ tó bìtírè ọ̀gá rẹ̀, ó lóun fẹ́ sáré. Sáwa tí táwa tí àti ẹ̀ nígbàgbọ́ nínú wọ́n Nàìjíríà mọ́, táwa ò bá support ẹ̀, ẹ dákun, àwọn tí wọ́n sì nígbàgbọ́ nínú wọ́n Nàìjíríà tó yẹ ká lè support ẹ̀ tó betray ọ̀gá rẹ̀ láti pé ó fẹ́ contest, ó dẹ̀ fẹ́ campaign, tó yẹ ká lè yàn lẹ́yìn ẹ̀ tó betray, tá a dẹ̀ mọ̀ pé ó betray èèyàn ni. Ṣé irú ẹni bẹ́ẹ̀ tí kò yẹ ká lu làákàyè pé ẹni tó betray ọ̀gá rẹ̀ yìí yóò padà betray gbogbo aráàlú tó bá déjọba? I'm not working for anybody. Ní tó bá wo ní kálukú ló lè fẹnu ẹ̀ sọ. I'm less concerned. I'm not working for anybody. And I'm not paid for what I'm doing. Ìṣe pé báyẹ̀ èèyàn kan ní sanwó oṣù fún mi lórí tí mo ń ṣe. Èèyàn kan ò sanwó oṣù fún mi lórí tí mo ń ṣe. Mi ì dẹ̀ ṣiṣẹ́ fún èèyàn kan, èèyàn kan kọ́ ló èyí tí mo ń ṣe, èèyàn kan kọ́ ló sọ pé àáfà anéèdí Yorùbá ní sẹ́wà máa bá wa ṣe. Tí n bá sọ pé mi ń ṣe Yorùbá Nation mọ́ lénìí, kò sí bàbá ńlá kó ẹni tí yóò sọ pé ẹ̀wọ̀n afọlọ́pàá mú mi tàbí mo gbọ́dọ̀ ṣe dandan. Kò sí bàbá ńlá kó ẹni tó máa force mi ò sí láti máa ṣe lọ. Ó tẹ́ mi lọ́rùn. Mo rí pé Yorùbá Nation yìí ó tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n accept láti máa ṣe. Ìṣe èèyàn kan ní àwọn sọ pé àfọ òṣèṣe Yorùbá Nation mọ́. Tó bá sọ pé àfọ kò ṣe ti Yorùbá Nation mọ́, it left to you. Wàhálà àti ẹnìyẹn. Torí pé ìgbà tí mo ń ṣe ti Yorùbá Nation, tí wọ́n lọ wá bá mi, ìwọ lọ campaign fún mi, tí wọ́n lọ sọ̀rọ̀ Yorùbá Nation fún mi tí mo fi dá sọ̀rọ̀ Yorùbá Nation. So tí mi bá ṣe Yorùbá Nation mọ́, èmi hide sábẹ́ ìgbà kankan. Èyí tí mi bá ní ṣe, èmi mi gọ tí mi bá ní ṣe Yorùbá jáde máa sọ pé Yorùbá Nation is out of it, mi ṣe mọ́. I will say it publicly. Ẹni tí n bá dẹ̀ máa ṣe tí ẹni tí n bá fẹ́ gbé lọ, olóṣèlú tí n bá fẹ́ gbé dání, máa gbé dání gallantly ni. Party tí n bá fẹ́ support, ẹni tẹ́mi bá fẹ́ tarabọ̀, máa tarabọ̀ tán pátápátá ni. Iṣẹ́ yẹn kan ní ọmọ àwọn sọ fún mi pé, "Ah ah, I'm suspecting àfà, ẹ̀ I'm fura sí àfà." Àwọn má wulẹ̀ fura sí mi. Tọ́ ọ bá fura sí mi, o fura síra rẹ ni. Dẹ̀dẹ̀ mú ẹ nìyẹn. Tọ́ bá ń fura wọ́n, tọ́ bá lòun fura sí mi, dẹ̀dẹ̀rẹ̀ dẹ̀dẹ̀rẹ̀ ń bẹ lára rẹ nìyẹn. Because are you the one campaign for me? Are you the one force me to campaign for Yorùbá Nation? Are you the one force me? Àbọ̀ olówó oṣù kan tó ń fún mi ni. If you cannot keep your mouth shut, better leave my platform. Torí mo ra àwọn òpònú kan tá ń comment, gbogbo àwọn tó sì comment wèrè yìí, ẹbí wọ́n lè rè, what is your impact in this struggle? Gbogbo ẹni tẹ́ ń comment dèdè yẹn nígbà tí mo kọ́ wọlé yẹn, what is your impact in this struggle? Mo wà Nàìjíríà, mo gbójú mi jáde, mi bẹ̀rù kán má pa mí, kán má mú mi. Dèdè kan tó wá sọ pé òun trust mi mọ́ lórí tí mo ṣe yìí, orí ẹ̀ dàrú nìyẹn, orí ẹ̀ ọ́ dàrú nìyẹn. I cannot tell you to trust me because I'm not working for you. I'm working for Yoruba land. Yoruba land. I'm not forcing you to trust me. Orí ẹ̀ dàrú tó bá trust me. Am I working for you? Mo ṣiṣẹ́ fún ẹni, ìwọ mo ṣiṣẹ́ fún ni. Àbí àbó òun sanwó oṣù fún mi ni? Èmi ló tẹ́ lọ́rùn tí mo rí tí tó tí bá wá fẹ́ discuss issue kan tí wọ́n lọ máa sọ fún mi pé headline tí mo gbọ́dọ̀ discuss lélẹ́yìí. Àbí dẹ̀rẹ̀ gbá ẹ mú ni. Èmi ò kí ń bínú o. Anybody, ẹni tó bá fẹ́ kọ̀ọ̀kan, wọ́n tó bá ti kan tí ò ṣe lórí platform mi, better tètè lọ delete ẹ̀.
Tó o bá delete ẹ̀, tó o bá delete ẹ̀, màá sọ, màá fi àníyàn tí mo fi ń ṣe tí mo ṣe yìí, màá fi sọ̀rọ̀ burúkú sí ẹ, ọ̀dẹ̀lẹ̀ gbàgbé inú ayé ẹ mọ́. Because mi fi inú pé tí n bá fẹ́ ṣe nǹkan, èmi yìí ní tí n bá fẹ́ ṣe, màá jẹ́ ká yọ́ mọ̀ pé ibi tí mo wà rí. Èmi yìí pé jẹ́ ọ̀sákálá sokolo, èmi ìbáyàn ṣe sákálá sokolo, mi ìbáyàn. Mo lè máa ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kí n tó kí n máa criticize Ọ̀ṣínbàjò. So tí n bá wá sọ pé báyà mo fẹ́ kúrò nínú Yorùbá Nation lénìí, so sọ máa dín orí èmi kù ni, àbí ọmọ sọ pé, àbí ìwọ tó ń comment yẹn nísìnyí, tí n bá sọ pé báyà mi ń ṣe ti Yorùbá Nation lénìí mọ́ o, ẹ̀ so mi ní gbé Nàìjíríà mọ́, àbí mi ní gbé. Kódà time yẹn ni màá tún àwọn tí wọ́n fẹ́ wa, tí wọ́n fẹ́ ká àwọn olóṣèlú tí wọ́n yí mi púpọ̀, àwọn olóṣèlú tó yẹ pé wọ́n ti lose nǹkan lára mi pọ̀. Àwọn olóṣèlú tó yẹ pé wọ́n ti lose látara wa, especially high personally. Kí n tó jọ, kí n tó máa sọ̀rọ̀ Yorùbá Nation, mo mọ iye olóṣèlú tí wọ́n ń bẹ lọ́ndà mi náà, mo mọ iye olóṣèlú tí wọ́n máa ń ṣàdúrà fún náà, àmọ́ iye olóṣèlú tí a máa ń bẹ lọ́n fún náà. Election ló ń bọ̀ yìí, àmọ́ iye tí máa wọlé fún wa, àmọ́ iye tá a ti máa gba, àmọ́ iye tá a ti máa gba. So tí n bá ní mo dump Yorùbá Nation lénìí, mo dump ẹ̀, tí n bá padà sínú pé báyà mo fẹ́ máa bá àwọn olóṣèlú ṣe, mo fẹ́ bọ́ sínú owó ni tí n bá padà. Ṣùgbọ́n èmi ò àwọn èyí fi towó ṣe nǹkan. Ọjọ́ iwájú làwa fi máa ṣe nǹkan, ọjọ́ iwájú làwa máa ń wò tá a fi máa ṣe ń tà ń ṣe. If not because ọjọ́ iwájú, mo máa tí mo máa rí aláìlára olóṣèlú, mo máa táwọn olóṣèlú máa fún mi tí bá fẹ́ tí ilẹ̀ṣẹ̀ bá dé. Oníkálukú máa sáré, báwo la ṣe máa wọlé, àfẹ́ bá wa bẹ lọ́wọ́, báwo la ṣe wọlé, báwo la yóò ṣe fẹ́ràn wa, àdúrà wo la ṣe, kí la máa ṣe, ṣé mi ní gbowó mi lọ, màá gbowó mi. A pa gbogbo àwọn ọ̀nà tí owó ń gbà wọlé apátì torí ọjọ́ ọ̀la. Dẹ̀dẹ̀rẹ̀ kó tó wá máa kọ́ sórí platform pé à ń fura sáfà, I'm suspecting this àfà. Dẹ̀dẹ̀rẹ̀ ń bẹ lára ẹnìyẹn o. Ọya òpònú nìyẹn. Tó o bá ya òpònú, o ò ní sọ pé I'm suspecting àbá ó gbéṣẹ́ fún mi ni. Tí bàbá ńlá kó bàbá rẹ gbéṣẹ́ fún mi ni, àbó gbéṣẹ́ fún mi, so ń sanwó oṣù fún mi ni. Tí ìwọ lọ wá bá mi létò sọ pé àfẹ́ wá ṣe Yorùbá Nation tí mo fi bọ́ síta lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni. Oníkálukú ṣọ́ra rẹ̀ o, oníkálukú ṣọ́ra rẹ̀ o, oníkálukú ṣọ́ra rẹ̀. Tí máa fẹ́ discuss issue, màá discuss issue tó bá wù mí lọ́nà tó lọ́n bá darí mi lọ. Fúnra Ọlọ́run lọ darí mi wá sínú Yorùbá Nation. Fúnra Ọlọ́run lọ darí mi wá sínú Yorùbá Nation. Dẹ̀dẹ̀rẹ̀ lélẹ́yìí, òpònú ní ọ́, òpònú lélẹ́yìí. I will block you from here. Òpònú ní ọ́. Who tell you Tinubu is a saint? I'm condemning all the politicians. Ó sọ fún mi pé Tinubu is a saint. Wèrè ń bẹ lórí ẹ̀. Ọ̀yẹ́ ẹlẹ́ntọ́ yẹ wà níbí, mo ti block ẹ. Tó so mo ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ majority of àwọn tí wọ́n purchase form millions of naira, kí ni impact wọn nílẹ̀ Yorùbá? That is what I'm saying. Ẹni orí rẹ̀ bá pé ló lè wà lórí platform mi. Ẹni orí rẹ̀ bá pé tó lè digest ọ̀rọ̀, kì í ṣe dẹ̀dẹ̀ rẹ̀, kì í sọ̀pọ̀nú èèyàn. Ẹni orí ẹ̀ bá pé tó lè digest ọ̀rọ̀ ló lè wà lórí platform mi. Òpònú èèyàn tó bá wà lórí platform mi kò ní understand, torí làákàyè rẹ̀ ò ní máa gbé tí wọ́n bá ń sọ. Làákàyè ẹni torí rẹ̀ ò bá pé tó bá wà lórí platform mi kò ní gbọ́, kò ní understand tí mo bá ń sọ. Ìgbẹ́ ni orí ẹ̀ bá pé, tó wà intelligent, tó lè ronú, yóò understand. À ń sọ pé àwọn èèyàn ń kó ₦100 million, wọ́n lọ ń kóra form, àtọwọ́ rẹ̀ tó betray ọ̀gá rẹ̀ nínú wọn.
Àtẹ̀ntọ́ àtàwọn tó lọ 100 million, ẹ béèrè lọ́wọ́ àwọn tó lọ ₦100 million ra fún. Gbogbo calamities tó ti ń ṣẹlẹ̀ 7 years ago, mélòó ni wọ́n dìde sínú rẹ̀? Àtúnwá rí wọn, wọ́n ń lọ ní school, wọ́n lọ jókòó táwọn ọmọ school, wọ́n ń bá àwọn ọmọ school jẹun, wọ́n ń jẹun nínú kíláàsì pẹ̀lú àwọn ọmọ school, especially that useless man tó lóun vice president. Nígbà tí ìṣẹ̀lẹ̀ Lẹ́kí, tí ìṣẹ̀lẹ̀ EndSARS tó ṣẹlẹ̀, mélòó nínú wọn ló sympathize fún àwọn ọmọ yìí? Mélòó nínú wọn ló sympathize fún àwọn EndSARS, kìíní, àwọn tí wọ́n pa nígbà EndSARS? Ṣé Professor Ọ̀ṣínbàjò wọ́n mọ̀ nípa àwọn tí wọ́n pa, àwọn tí wọ́n protest EndSARS, àwọn tí wọ́n lọ pa wọ́n nígbà náà, wọ́n mọ̀ nípa rẹ̀? Ẹ dákun, ọ̀rọ̀ wo ni Ọ̀ṣínbàjò sọ nígbà náà? Sọ́sọ nǹkan kan jáde nígbà yẹn? The same thing happens to all of them contesting for the president. Contesting for the president. Kí ni wọ́n ṣe? Kò sẹ́nì kankan tó dìde. Wọ́n ti border, gbogbo ọ̀nà tó ń jẹ́ ń gbà wọlé sílẹ̀ Yorùbá tí nǹkan fi máa rọrùn, closed. But now tí wọ́n nídìí àkó yìí, tí wọ́n nídìí support yín, tí wọ́n nídìí vote yín, wọ́n ṣí border sílẹ̀. Àkó yìí tí wọ́n nídìí vote yín, wọ́n lọ ń jẹun pẹ̀lú àwọn ọmọ yín ní school. Ṣerú eléyìí ló yẹ ká fi ààyè gbà? Majority àwọn tí wọ́n tún wá sọ pé àtàjọ ń ríra wa gbà, àwọn pé Yorùbá Nation lẹ́ni ṣe, Yorùbá Nation lẹ́ni ṣe, wàláì. Ẹ dákan, ṣé kì í sáwọn tí wọ́n ń pariwo Yorùbá Nation lánàá ni wọ́n tún campaign tẹ̀lé lẹ́yìn lẹ́ni? Ṣé kì í ṣe àwọn tí wọ́n ń pariwo Yorùbá Nation lánàá ni wọ́n? Àbí níbo làwọn masses, adúrú àwọn èèyàn tá àwọn èèyàn yẹn ti ń wá o? Níbo náà ti ń rí adúrú àwọn èèyàn yẹn? So torí ìdí eléyìí, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó fẹ́ àpérò, ó fẹ́ àpérò, ó fẹ́ àpérò. Àwọn èèyàn ń pariwo Yorùbá Nation lọ́sàn lóru, awareness dẹ̀ ń lọ ní gbogbo ìgbà. Kí ló dé tó jẹ́ pé àwọn tí awareness ń dọ̀dọ̀ wọn yìí, the same people náà ni wọ́n lọ campaign fáwọn olóṣèlú? Campaign àwọn olóṣèlú Ọ̀ṣun State in my platform, wọ́n ti fi lọ mí, tí kìí dẹ́ sọ owó kékeré ni wọ́n sọ pé àwọn fẹ́ san fún mi. Campaigning for politician in Ọ̀ṣun State, wọ́n ti gbé bọ́jẹ̀tì ẹ̀ wá fún mi, wọ́n ti fi lọ̀ mí. Wàláì, mo fọlọ́run búra, wọ́n ti fi lọ̀ mí.
A fẹ́ gbé àfáàṣẹ lè bá wa ṣiṣẹ́ báyìí lórí platform yín, a fẹ́ gbé fún yín kẹ́ ẹ bá wa campaign lórí platform yín. Mo yín lórí platform tèmi láyéláyé láíláí, because ibi tí mo bá ń lọ ni mo máa ń dojú kọ. Èmi kì í ṣe sákálá sokolo. Èmi kì í ṣe sákálá sokolo, torí pé ẹ̀jẹ̀ tí bá ń bẹ lára àwọn kan, wọ́n lè ṣe bí báyá ń bẹ lára ẹlòmíì náà. Ẹ̀jẹ̀ tí bá ń bẹ lára àwọn kan, ntakátá bá jẹ níbi tó rẹ̀ pé ntẹ́lòmíì lè ṣe tàbí tẹ́lòmíì ń ṣe lábẹ́nú, nǹkan yẹn ni wọ́n máa fi fura sẹ́lòmíì pé bóyá àbílágbájá yìí àbó náà ti ń ṣe bẹ́ẹ̀ ni. I'm not the type. I'm not the type. Tọ́rọ̀ Yorùbá Nation bá yọ lẹ́mìí tí mi bá ní support Yorùbá Nation mọ́, màá wá sórí platform, màá wá, màá ṣe program, màá jẹ́ kí gbogbo ayé mọ̀ pé I'm not for Yorùbá Nation again. Èmi ò, ta ni mo fẹ́ máa sá fún? Ta ni mo fẹ́ máa hide fún? Ṣé mo gbowó kankan lọ́wọ́ ẹnìkan ni? Ṣé mo nígbà tí ṣe pé bóyá mo lù yàn jìbìtì, ṣe bóyá wọ́n sanwó Yorùbá Nation fún mi pé àbá iye báyìí àti fún yín ní iye báyìí contract tẹ sáì, mo sign contract Yorùbá Nation lọ́wọ́ ẹnìkan ni? Ṣé mo sign contract Yorùbá Nation lọ́wọ́ ẹnìkan ni? Èmi ni mo mọ tí mo fẹ́, and I'm the one that will decide for myself. Iṣẹ́ yẹn kan lọ́mọ tó bá dọ̀la tí n bá sọ pé mẹ́rin ní àìtẹ́ ẹ̀tún fún ajá mi ní ṣe ní kọ̀rọ̀, èmi ṣe nǹkan tèmi ní kọ̀rọ̀, mi ṣe nǹkan tèmi ní kọ̀rọ̀. I'm still on my tentacle. A ti tẹsẹ̀ bọ odò yìí ná pẹ̀lú ògo Ọlọ́run. Odò tá a ti tẹsẹ̀ bọ̀ yìí, àwẹ̀já o, àwẹ̀já, no matter the situation. So ẹ sọ fún bàbá professor, bàbá professor tí wọ́n láwọn contest yẹn, ẹ sọ fún wọn àtọ̀gá wọn yẹn, àtọ̀gá wọn yẹn, bàbá wa Ahmed Tinubu, ká máa bọ̀ nlé, ká máa bọ̀ nlé. Àjò ò lè dàbí ilé. Gbogbo ibi tán lọ yẹn, àjò ni wọ́n wà. Gbogbo tí wọ́n wá kiri yẹn, wọ́n fẹ́ lọ àjò ni. Ká máa bọ̀ nlé. Ìtàn fẹ́ lọ, àràtà fẹ́ lọ dá lájò, wọ́n lè dá nílé. Àti gbogbo àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ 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 tí wọ́n lọ wé, tí wọ́n fẹ́ waste, wọ́n tiẹ̀ ti waste ẹ̀, tí wọ́n lọ waste 100 million just because of one fẹ́ purchase president form. Sẹ́rí pé orí ń ta mẹ̀kúnnù lórílẹ̀‐èdè? Sẹ́rí pé orí ń ta mẹ̀kúnnù? Ọ̀nà wo ni mẹ̀kúnnù máa gbà succeed ní orílẹ̀-èdè tí wọ́n ti ń ta form, presidential form ní ₦100 million? Sẹ́ni tí ò tí ní tí ọjọ́ láàárọ̀ ni lọ́mọ aláníyàn kò fẹ́ contest. Wọ́n ń lé gbogbo tí wọ́n ń ṣe, wọ́n fi ń lé mẹ̀kúnnù sásẹ́yìn ni nídìí agbára. Gbogbo tí wọ́n ń ṣe pátá, wọ́n fi ń lé mẹ̀kúnnù sẹ́yìn ni nídìí agbára. Ṣerú eléyìí láwa máa wò níran? Ṣerú eléyìí la máa bẹ̀rẹ̀ nǹkan continue? Ṣerú eléyìí láàfẹ́ kọ́ máa lọ bẹ́ẹ̀? Sọ́ọ̀sì bàjẹ́ ìwá ṣe betrayal. Ṣé kìí ṣe betrayal? Ọ̀gá rẹ̀ betray gbogbo ilẹ̀ Yorùbá, Ọ̀ṣínbàjò náà betray ọ̀gá rẹ̀. Ta wá ni, ta wá ló máa dípò agbára tí ò ní betray gbogbo aráàlú nínú wọn? Ta ló máa dípò agbára tí ò ní betray aráàlú nínú wọn? Nígbà tó ga ọ̀gá ọ̀sẹ̀ ọ̀gá ẹ̀ tó jẹ́ ọ̀gá fún Ọ̀ṣínbàjò, ìwà náà lọ lámọ̀ ọ̀gá rẹ̀ tó fà kalẹ̀. Ọ̀gá rẹ̀ betray ọ̀gá rẹ̀, ọ̀sẹ̀sẹ̀ máa betray ilẹ̀ Yorùbá. Kìí ṣèlè kìí sànà, kìí ṣèlè kìí sànà, ó ti wà nú ẹ̀jẹ̀.
Ó ti wà nú ẹ̀jẹ̀ wọn kí wọ́n máa betray ilẹ̀ Yorùbá. Ó ti wà nú ẹ̀jẹ̀ títí wọn. So kàmọ́tà dínú tù dánù ní tí mẹ́nu ẹ̀jẹ̀ wọn, àwọn ọmọlẹ́yìn wọn náà ń ṣe fún wọn. Jesus báyìí nìkan ló betray rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn Yorùbá bí àwọn tí wọ́n jẹ́ olóṣèlú tó gbẹ́lẹ́yìn, gbogbo wọn náà betray bàbá Tinubu, gbogbo wọn náà betray wọn. Gbogbo àwọn olóṣèlú tí wọ́n gbẹ́lẹ́yìn, wọ́n betray wọn, because wọ́n mọ̀ pé àwọn gangan náà betrayer ni wọ́n. Ṣé irú àwọn èèyàn wọ̀nyí òun làwọn kan wà sọ pé àwọn fẹ́ gbé agbára fún, làwọn wà sọ pé inú wa máa dùn o káwà nírú abẹ́ wọn? Ṣe la máa sọ pé inú wa máa dùn káwà nírú abẹ́ wọn? Kí wọ́n máa bọ̀ nílé yìí. Orí màálù ó tó ọmọdé mu gààrí tí ọba lọ́kànjúà. N tí ń bẹ nílẹ̀ Yorùbá ó tó gbogbo wa jẹ. Kí bàbá wa Tinubu ọmọ bọ̀ nílé, kán fi gbogbo Àrẹwà àti Biafra kán fi ilẹ̀ fún wọn, kọ́sì bàjẹ́ ọmọ bọ̀ nílé. Gbogbo àwọn tí wọ́n tó jẹ́ pé greediness agbára ó ti fẹ́ bayé wọn jẹ́, kí wọ́n máa bọ̀ nílé. Tó bá jẹ́ pé agbára náà ni wọ́n nídìí, agbára ń bẹ nílẹ̀ Yorùbá. We are tired of one Nigeria. We are tired of one Nigeria. Torí kò ní èso oore kankan tó mú jáde, kò ní nǹkan kan tó bí. Oríire wo ni wọ́n Nàìjíríà bí? Oríire wo ló bí? Oríire wo ló bí? So tọ́kùnrin kan téèyàn bá kàn jẹ́ dọ́là, ẹni ọpọlọ rẹ̀ bá dojú dé, ẹni ọpọlọ rẹ̀ bá dojú dé ló máa sọ pé àwọn èèyàn yìí àti Tinubu ni, àtòsíbàjò ni, àti gbogbo àwọn tí wọ́n jẹ́ olóṣèlú wa tí wọ́n jẹ́ Yorùbá, tí wọ́n jẹ́ Yorùbá, ẹni ọpọlọ rẹ̀ bá dojú dé ló máa sọ pé wọ́n mọ tí wọ́n ń ṣe. Wọ́n mọ tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ mọ tí wọ́n ń ṣe. Ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Ìkà ni wọ́n. Ìkà ìmọ̀tara ẹni nìkan ló ń bá wọn jà. Wọ́n fẹ́ràn títara wọn ju títí anybody lọ. Wọ́n ní kí wọ́n gba fọ́ọ̀mù with ₦100 million nísìnyí, gbogbo wọn kó ₦100 million lẹ̀. Wọ́n ń parọ́ fún wa pé àwọn kan náà gba fọ́ọ̀mù fáwọn. Wọ́n ń tanra wọn. ₦100 million, àsáwọn ní ₦100 million nípamọ́ láyé gbogbo èèyàn rí bó ṣe rí. ₦100 million ẹ́ àṣọ 100 million, àṣẹ gbogbo wọn lówó lọ́wọ́. Ẹ lọ nú family ọ̀pọ̀lọpọ̀ wọn, sáwọn tí ọ̀sánú family wọn náà máa ṣàánú aráàlú? Sáwọn tí ọ̀sánú family wọn náà máa ṣàánú aráàlú? Wọn sọ Ọ̀ṣínbàjò dọ́là di ayé ọ̀rọ̀, professor for that matter, professor tí professor ẹ, ta ló fún professor kan? Ta ló fúnrú irú Ọ̀ṣínbàjò ní professor? Torí pé majority of professor ti bẹ nílé lórílẹ̀‐èdè táwọn owó táwọn aláwa yìí, àwọn professor táwọn ṣe research tó yẹ pé wọ́n kàn wà lójú kan bí omi adágún. Àwọn professor Nàìjíríà mélòó ní ṣe research náà wọn? Ẹ dákan, akọ akànkó professor jọ bí ẹja koté. Professor wa di oyè professor, ọwá di yẹ̀yẹ́, ọwá di yẹ̀yẹ́. Tó bá rí lẹ́yìn professor, tó bá rí lẹ́yìn professor, àwọn professor tí ò nítumọ̀, àwọn professor tá à ṣe research, Ẹ lọ gbogbo yunifásitì, ẹ lọ wo àwọn professor yẹn lọ́yẹ̀ kan dé nu ọ́fíìsì kan máa sùn. Research mélòó náà ń ṣe? Táwọn professor yẹn tí wọ́n bá wúlò, sọ yẹ kó orílẹ̀-èdè orí bó ṣe rí, sọ yẹ ká yẹ orílẹ̀-èdè báyìí tó báyìí. Wọ́n tún wá lọ fi professor Ọ̀ṣínbàjò, ó tún jẹ́, ó tún pera rẹ̀ ní pásítọ̀. Bọ́ jẹ́ pásítọ̀ yẹn kò yọ lára rẹ̀, ó tún jẹ́ professor kò tún yọ lára rẹ̀. Ọ̀gá rẹ̀ náà tí ń sùn lọ́fíìsì, àbùkù mà bò ní bẹ́ẹ̀ bí ìsóhun, àmọ́ bò ní bẹ́ẹ̀ bí ìsóhun. Yìí náà pera rẹ̀ ní mùsùlùmí gidi, láwọn mùsùlùmí fẹ́ẹ̀kì, láwọn adójútini nínú ẹ̀sìn. Láwọn adójútini nínú ẹ̀sìn tó náà pera rẹ̀ ní mùsùlùmí. Táwọn kan, mùsùlùmí ni ẹjẹ́ ó ṣe, mùsùlùmí yẹn tiẹ̀ máa bí mi nínú. Mùsùlùmí ni ẹjẹ́ ó ṣe, mùsùlùmí ni ẹjẹ́ ó ṣe. Ẹwẹ́ ni orí rẹ̀ pé gbogbo àwọn ìjọba lágbàáyé tí wọ́n advance, tí wọ́n sí àwọn ìjọba tí wọ́n ń soríire lágbàáyé, wọ́n á fi ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ṣe ìjọba wọn. Bó ṣe yẹ kí ọ̀rọ̀ orílẹ̀-èdè rí nìyẹn. Ìjọba tó bá ti débẹ̀, ó máa create room, ó máa fún, ó máa fi ààyè gba ẹ̀sìn àtẹ̀sìn Islam àti Kristẹni àti àwọn ẹ̀sìn. Freedom of religion máa wà fún onírúurú ẹ̀sìn tó bá fẹ́ wà, ṣùgbọ́n wọn à gbọ́dọ̀ fi ẹ̀sìn tó ìjọba. Wọ́n ti ń fi ẹ̀sìn tó ọ̀rọ̀ ìjọba ló jẹ́ kó Nàìjíríà collapse. Nàìjíríà has already collapsed. Láti tọrọ ẹ̀sìn bọ̀, tó bá lọ já sí pé ẹlẹ́sìn kan ni wá lórílẹ̀‐èdè yìí, kò bá mọ̀ dáa, kò bá dáa, Nàìjíríà ò bá tò, kò bá má ti sí wàhálà, nǹkan ò bá rọrùn, kò bá dáa. Ṣùgbọ́n ẹ̀sìn tí ń bẹ lórílẹ̀‐èdè yìí ó lé nígba, ó lé nígba. Christian want to be our president, Muslim want to be our president, traditionalists want to be our president. Àwọn wo tún ni? Àtàwọn ẹlẹ́sìn míì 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 náà, àwọn náà fẹ́ débẹ̀. Àwọn ẹlẹ́sìn míì náà fẹ́ débẹ̀. So ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀ pé nínú tó da orílẹ̀-èdè rú, tó jẹ́ kí Nàìjíríà collapse, ọ̀rọ̀ ẹ̀sìn kún, ọ̀rọ̀ ẹ̀sìn kún. Ọ̀rọ̀ ẹ̀sìn ó kún. Ìyẹn sì ti, ó sì ti collapse, ó ti collapse nìyẹn. What kí ni way forward? What is the way forward tí ò fi ní sí wàhálà mọ́? Kí ni way forward tí rọ̀rùn ó fi dé bá each tribe? Kí ni way forward tí fọkànbalẹ̀ ó fi dé bá each tribe? Kí ni way forward? Way forward náà ni iná ni tó kálukú ń béèrè fún yẹn. Ẹ̀yin náà ti mọ way forward, àwọn gangan mọ way forward, ṣùgbọ́n torí olè àti ìkà tí wọ́n fẹ́ ṣe, àti pé àwọn ni wọ́n Nàìjíríà gbé, àwọn ló gbé. Reason nìyẹn tá fẹ́ embark on way forward. Àwọn gangan mọ way forward. Wọ́n mọ̀ pé ọ̀nà kan ṣoṣo tí ẹ̀yà kọ̀ọ̀kan ó fi gbádùn, tálàáfíà ó fi jọba, tí ò ní sí wàhálà mọ́, òun náà ní kí each tribe, major tribe, three major tribe, kó ní kálukú kó dá dúró. That is the way forward. Àwọn náà mọ̀ lórí ọ̀rọ̀ wọ́n mọ̀ pé way forward nìyẹn o, but they will never ever embark on it. Wọ́n á ṣetán láti embark lórí ẹ̀, torí pé bí yà bá ṣe ń jẹ àwa tó, bí yà bá ṣe ń jẹ aráàlú tó, bẹ́ẹ̀ lọ́lá tí wọ́n ò sì máa pọ̀ sí. Ní tí mẹ́mẹ́ nìyẹn o.
Bí ìyà bá ṣe ń jẹ mẹ̀kúnnù, bí ìyà bá ṣe ń jẹ aráàlú tó lóore títí wọ́n lọ́lá wọn máa pọ̀ sí. That is the truth behind it. That is the truth behind it. So gbẹ́ngbà tá a bá wá láà káwọn professor jọ, àwọn professor, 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 ẹ dákun, ẹ sọ fún mi, lẹ́yìn Professor Wọlé Ṣóyínká lórílẹ̀‐èdè nìkan tá a máa tó gbádùn, ẹ sọ professor mi tó tún gbádùn láwọn professor olè, àwọn professor tó pé ọmọ primary six ọmọ tí ń ṣe ju ọ̀pọ̀lọpọ̀ míì lọ. Ọmọ primary six ó ní làákàyè lórí ju ọ̀pọ̀lọpọ̀ àwọn professor àwọn tán pé tán pé àwọn professor yẹn lọ. Ẹni a pè ní professor tá a ṣe bóyá tó bá fi ṣe gbákejì, orí rẹ̀ máa pé ọmọ atọ́ ọ̀gá rẹ̀ sọ́nà. Ẹ dákun, kí ni outcome wo lẹ́rí lára rẹ̀? Outcome wo lẹ́rí lára eléyìí tó pera rẹ̀ ní professor tó ṣe gbákejì ẹ tó mẹ́mbẹ̀ yìí tó lọ sí gbákejì Buhari nílẹ̀ Yorùbá gan? Ṣe ẹ gbádùn ẹ̀? Ṣe ẹ gbádùn Ọ̀ṣínbàjò? Oore wo ló mú wá látàbújá láti gbà tó ti wà mẹ́? Oore wo lọ̀ṣínbàjò mú wálé láti ìgbà tó ti wà níbẹ̀? Ẹ sọ oore. Èèyàn mi lọ employ láti ìgbà tó ti wà mẹ́. Mélòó èèyàn lọ employ ló fún ní employment? Sáà sọ pé professor ò ní làákàyè lórí ni. Sẹ́rù professor yẹn ló tó wá sọ pé ẹni tí ò ní làákàyè lórí, tí ò ní nǹkan kan ṣe láàrin 7 to 8 years, tí ò rí nǹkan kan mú wálé látàbújá, tí ò rí nǹkan kan sọ lábújá, tí ò rí oore kankan mú wálé, kò rí oore kankan mú wálé látàbújá, professor, vice president for that matter, irú yẹn tó wá sọ pé òun náà fẹ́ ṣe ààrẹ, sí ẹni pé kò parun nìyẹn? Gbogbo ẹni tó bá tẹ̀ lérú wọn, wàláhì kò parun ni, wàláhì kò parun ni. Ká tún wá gbé títí professor sẹ́gbẹ̀ẹ́. Èmi kàn fẹ́ ká mọ̀ pé majority of professor tó ń bẹ lórílẹ̀‐èdè yìí are useless. Wọn à ṣe research mọ́, báwọn náà ṣe jalè ni wọ́n ń ká ni wọ́n ń bá kiri. Majority of professors in this country are useless. There is no room for research again. Kí ló ti invent? Àwọn professor tí ń bẹ lórílẹ̀‐èdè, ẹ̀sọ́ tí wọ́n invent fún mi. They have never invent anything. Oògùn ẹ̀fọn lásán wọ́n rí invent. Kí náà invent? Ṣé mọ́tò ni wọ́n invent fún wa ni? Pẹ̀lú research tí wọ́n ṣe, àwọn professor káàkiri advanced country, wọ́n ń ṣe research, wọ́n dẹ̀ invent nǹkan. Oògùn ẹ̀fọn lásán, àwọn professor wa ní Nàìjíríà, wọ́n rí nǹkan kan invent lẹ́yìn kankan lọ sọ́fíìsì, kan mu tíì, kan sùn, káwọn náà dẹ̀ jalè, kan gbowó ìjọba. Wọ́n ti kó báwọn ọmọ wa tán. Àwọn professor ta láàní tó yẹ kó yẹ pé àwọn ló yẹ ká máa wá àwọn ọmọ wa sírìn, àwọn yẹn ló yẹ ká máa kó àwọn ọmọ wa, ká máa lé wọn léré pẹ̀lú tí wọ́n bá invent pé ìyá ẹ̀yin graduate yìí, ọ̀yà ẹ̀yin lọ ṣe research báyìí, ẹ mú outcome research wa, ẹ̀yin báyìí ẹ lọ ṣe research báyìí, ká wá papọ̀ kí wọ́n fi invent nǹkan. Àwọn professor wo ò ṣe nǹkan kan, àwọn náà ń kówó, àwọn náà ń jalè ní. They are part and parcel of this criminal, of this scams, fraudster. They are part and parcel. Tí professor kan bá wá jáde ní ìsìn pé òun fẹ́ rọrùn, òun fẹ́ lọ, ó lè burúkú ni. Ẹbí lèrè kí ni kí làgbéṣe rẹ̀, kí làgbéṣe rẹ̀? Betrayal. Tinubu ó betray ilẹ̀ Yorùbá. Ọ̀sìnbà àwọn tí ọjọ́ máa tí àwọn tó náà gbẹ́lẹ́yìn tó train, àwọn náà betray rẹ̀. Àwọn tó train tó gbẹ́lẹ́yìn, àwọn náà ti lọ purchase form báyìí o, àwọn náà fẹ́ contest o. Wọ́n jọ ń betray ara wọn ni o. Ọ̀sínbàjò náà betray rẹ̀.
Gbogbo àwọn tí wọ́n wá ń betray ara wọn yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń sáré tẹ̀lé wọn, kí ni probability pé wọ́n ní betray yín? Because they are bound to betray you people. These people are bound to betray you. That is what I'm saying. Làwọn òpònú tó jẹ́ pé ńgbà tí mo bọ́ sórí platform lẹ́ẹ̀kan tí wọ́n ń kọ̀kọ́ kúkọ, orí wọn ò pé, wọn ní làákàyè ká kọ́kọ́ gbọ́ kí làáfàá fẹ́ sọ, kí ló ti sọ la máa sọ, àìsọ pé kí ló fẹ́ sọ. Ẹni orí ẹ̀ bá pé wàá farabalẹ̀ gbọ́ tí èèyàn fẹ́ sọ, kí ló fẹ́ sọ. Nígbà tí n bá gúnlẹ̀ ní tí n bá wá sọ ní wàá tó wá máa fèsì pé àfà ẹ̀ à ń tẹ́ sọ yóò da. Mi ò tí ì sọ̀rọ̀, headline lórí o ti ń kọ̀kọ́ kúkọ sábẹ́ comment, sọ yòpònú ni, sọ ya dìndìnrín ni. Àwọn bàbá wa yáyì púpọ̀, orí àwọn bàbá wa, orí wọn pé pọ̀. Àwọn àgbàlagbà àtijọ́ wọ́n ní kí ló ti wí làá wí, àìsọ pé kí ló fẹ́ wí. Mo bọ́ sórí platform mi tí ì sọ̀rọ̀ àwọn, mo sì máa pa àwọn tí wọ́n ń kọ nǹkan yẹn, àwọn ọ̀tá Ọlọ́run lára mi ni wọ́n. Àtàwọn olóṣèlú, àwọn tí wọ́n àwọn loyalist Ọ̀ṣínbàjò ń bẹ lórí platform yìí, àwọn àti Tinubu ń bẹ lórí platform yìí. Wọ́n ti ní iye tí wọ́n gbé, wọ́n ti ń bá mi negotiate lórí campaign Ọ̀ṣun State, Ọ̀ṣun State, pé èló ni mo fẹ́ gbà, àwọn fẹ́ kí n campaign fáwọn lórí platform mi. Mo fi àlùkùránì búra, wọ́n ti fi iṣẹ́ yẹn lọ̀ mí. Mi ń ṣépè fún yẹn, wọ́n ti fi iṣẹ́ yẹn lọ̀ mí. Mo fi àlùkùránì búra, mo fi ọjọ́ kan ṣoṣo, ọjọ́ tí yóò pè mí àtọ́lọ́run, mo fi búra. Wọ́n ti fi lọ̀ mí pé iṣẹ́ campaign Ọ̀ṣun State, àwọn fẹ́ kí n bá wọn ṣe lórí platform mi. Mo wá jókòó, mo ní à orí platform tí ẹ mọ̀ tí mo gbé dání ni àwọn làwọn mọ̀. Ọ̀rọ̀ owó là ń sọ yìí. Ìtẹ́ni tí ìtẹ́ni yẹn sọ fún mi nìyẹn pé ọ̀rọ̀ owó là ń sọ yìí. À iye tẹ́ ẹ bá máa gbà, ẹbí ìlìlà o. Tó bá jẹ́ pé ẹni tí ọ̀mọ ti ń ṣe ni mí ni, ṣé mi ní gbowó ni? Màá gbowó, because I'm not paid for what I'm doing. I'm doing it intentionally. Nobody forced me to doing it. Iṣẹ́ yẹn kan lọ́wọ́ force mi pé àfọ̀ gbọ́dọ̀ máa ṣe. Tó bá jẹ́ pé èèyàn kan lọ́ force mi ni, wàláì mi ni ẹ ní màá ti change, màá ti gbowó, màá ti máa ṣe nǹkan mi. Ṣùgbọ́n I was not forced. I wasn't forced to do it. I intentionally do it. I'm doing it intentionally. Ṣé mi mọ iye tí Tóyìn Tọ́lá máa san fún mi tí n bá bill wọn, tí n bá sọ pé iye báyìí ni mo fẹ́ gbà? Ẹni tó pè mí, ó dìídì pè mí privately ni pé iṣẹ́ Oyètọ́lá o lọ́sùn State, àwọn fẹ́ kí n ṣe, èló ni mo fẹ́ gbà, èló ni mo fẹ́ gbà, negotiation. Ah, mo ní sẹ́ ẹ̀mọ́ tí mo gbé dání ni. Ah, wọ́n láwọn mọ̀ tí mo gbé dání. Ah, ọ̀rọ̀ owó lélẹ́yìn náà, because àwọn mọ̀ pé tẹ́ǹsì yẹn wọ́n fún yín lówó mẹ́, wọ́n àsanwó sí yẹn kán sanwó fún yín níbẹ̀ ni. Ah, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, tèmi bá ti tẹsẹ̀ bọ odò, ní tí n bá fẹ́ ṣe, mo máa ń rò dáadáa kí n tó bẹ̀rẹ̀ rẹ̀. Tí n bá ti bẹ̀rẹ̀ nǹkan yẹn mọ́, èmi kì í betray èèyàn. Mi ò kì í betray èèyàn. Mo fi Ọlọ́run búra. Tèmi àti èèyàn bá jọ ní ọ̀rọ̀ àjọsọ tàbí èèyàn tọ́jú àṣírí kan pamọ́ sí mi lọ́wọ́, kò lè jáde láíláí. Èmi yìí sì dalẹ̀ èèyàn. Mi sì lè yọ sí ní kọ̀rọ̀ pé mi ò tiẹ̀ mọ̀ nǹkan yọ sí, because mo tètè máa ń react sí nǹkan. Tí n bá dẹ̀ ṣe nǹkan, kò sí àwọn èèyàn máa mọ̀. Èmi ò gbé, èmi ò mọ bẹ́ẹ̀ yẹn ṣe máa ń keep nǹkan tí ẹ máa ṣe nǹkan láṣẹ pé má jẹ́ kán mọ̀ tí màá máa yọ nǹkan. Èmi ṣe nǹkan lábẹ́nú, èmi ò kí ń ṣe nǹkan lábẹ́nú. So ṣùgbọ́n bí ọ̀rọ̀ Yorùbá Nation yìí bó ṣe ń lọ kò tẹ́ wa lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa Tí wọ́n ń pariwo Ìgbòho máa nìṣó, Yorùbá nation, Yorùbá nation. They are the same people campaign for these people. Àwọn èèyàn wa tí wọ́n ń pariwo Yorùbá nation lánàá, àwọn náà máa ń lọ campaign fún Ọ̀ṣínbàjò, àwọn náà máa ń lọ campaign fún Tinubu báyìí, àwọn náà máa ń campaign fáwọn olóṣèlú kiri báyìí. Wàláhì, àwọn náà ń campaign sókùtà lẹ̀ ní campaign fún wọn ni. Àwọn èrò tó pọ̀ ní stadium ojú òní nígbà tí Tinubu lọ stadium, sókùtà lẹ̀ ní àbálùjẹ̀nù. Àwọn ọmọ Yorùbá nation náà ni, ọmọ ilẹ̀ Yorùbá náà ni wọ́n. Àwọn tá ń jà nítorí wọn náà nìyẹn. Ṣáà máa sọ pé tí wọ́n di ni, àbá máa sọ pé ojú wọn fọ́? Ṣáà máa létí wọ́n di ni, àbójú wọn fọ́, àbá gbọ́ ohun tí ń ṣẹlẹ̀ lódodo? Ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni o. Ṣùgbọ́n kí ni tá a máa jẹ lénìí tó máa tán lọ́la? Tí mo bá gbowó, owó tí wọ́n fi lọ̀ mí ní Ọ̀ṣun State láti campaign fún àwọn olóṣèlú Ọ̀ṣun State, tí mo bá gbà á, máa ná lóòótọ́, máa ṣayé ń bẹ̀, máa rọkọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n kí ló fẹ́ jẹ́ ọjọ́ ọ̀la? Ntẹ́mi wà áfítà ní ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la mi àtàwọn ọmọ mi àti ọjọ́ ọ̀la orílẹ̀ ilẹ̀ Yorùbá yìí, ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. You cannot leave Yorùbá nation. We will still continue to request for our freedom in this land. We continue to request for our freedom. Mo mọ tí mo ti lose lẹ́nu bá tí mo bẹ̀rẹ̀ Yorùbá nation yìí. Mo mọ iye àwọn olóṣèlú tó jẹ́ pé àwọn ọmọ akéwù mi ganan máa ń lọ every Friday. Àwọn olóṣèlú tó jẹ́ pé mo máa ń lọ ṣàdúrà fún every Friday, every blessed Friday. Ó ti ní iye tán máa, ó ti ní, ó sì ti ní, ó ti ní negotiation, ó ti ní lẹ́yìn tó bá yí emerge, ó ti ní táwọn náà mọ̀ gbà ní lọ́ndà ìjọba. A ti dọ̀tá ẹnu gba tá a gbé ọ̀rọ̀ Yorùbá nation dání, a dọ̀tá wọn. À ń kíra lóòótọ́, ṣùgbọ́n a ti jìnnà síra wa. Àwọn tá a wá ń tìtorí wọn, tá a pabi tá a ti ń rówó tì pé ká mójútó ọjọ́ ọ̀la wa, gbogbo àwọn èèyàn yẹn wọn àmọ́ o ló jẹ́ máa sọ fọlọ́yè Sunday Igboho. Gbogbo lẹ́jọ́ tí bá ti sọ ìmọ̀ máa sọ fọlọ́yè Sunday Igboho. Èyí ìbẹ́lẹ̀ yìí ó ti di àfọgbọ́n ṣe. Báwo la ṣe ṣe? Báwo la ṣe gba Yorùbá nation tí ò ní pa wá lára, tí ò ní pẹ́ nìkankan lára, tówó owó àti wàhálà táwọn èèyàn ń ná tí ò fi ní gbé? Ọ̀nà tá ń gbà béèrè Yorùbá nation látẹ̀yìnwá, we need to change style. We need to change style. Àkànní máa da àwọn èèyàn sórí ojú ogun kí wọ́n kàn máa lọ kàn máa fi jàmbá ṣe wọ́n. We need to change style. A fi làákàyè nínú tá à ń ṣe yìí, Yorùbá nation àtàfẹ́ gbà yìí, a máa fi làákàyè jàjà yẹn, a fowó jà, a fọ̀rọ̀ ẹnu jà. Nínú ọ̀rọ̀ ẹnu tá a fi jà, ìkan làwa ń ṣe yìí. Mo bọ́ síta báyìí, mo ń ṣe tí mo ń ṣe yìí, mi ń gbójú sábẹ́ ilé. Mo sì wà lórílẹ̀‐èdè táwọn olóṣèlú tí wọ́n ń campaign lọ́wọ́lọ́wọ́. Mo bọ́ sórí platform, mo ń kàn dẹ́, mo ń sọ pé Ọ̀ṣínbàjò ṣe dáadáa, Tinubu ṣe dáadáa. Mo ń bá àwọn èèyàn yìí látara ìdá tí wọ́n ń ṣe pé wọ́n ṣe dáadáa, kéèyàn kan wá máa pè mí ní betrayer. Ṣé ẹni pé ọ̀tá Ọlọ́run lẹ́ti máa ń sọ bẹ́ẹ̀? Ṣé ẹni pé ọ̀tá Ọlọ́run lẹ́tọ́ bá tó sọ pé òun fura sí rù mí? Ọ̀tá Ọlọ́run wà lẹ́, ọ̀tá Ọlọ́run lẹ́tọ́ bá sọ pé òun fura sí rù mí. Nígbà tí wọ̀ bá ìwọ, nígbà tí irú ẹni bẹ́ẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ o gbọ̀mọ́ nígbàgbọ́ pé ẹni ọba ń sọ bẹ́ẹ̀ olóṣèlú ni, kò lè jẹ́ ẹni tá a jọ ń ṣe Yorùbá nation, kò lè jẹ́ ẹni tó bá gbé Yorùbá nation lọ́wọ́ lóòótọ́ lọ́wọ́ àtọ́ pé òun fura sí mi pẹ̀lú Yorùbá nation tí mo ní mò ń ṣe pé mo ti ṣiṣẹ́ fọlọ́ṣèlú, mo ń bọ́ síta, mo gbójú síta, mi hide, mi dá nǹkan bójú. Kì í ṣe bóyá abroad ni mo wà tí mo ti ṣe tí mo ṣe yìí, kéèyàn kan wá tó láyà kó tó wá bọ́ sórí platform mi máa kọ pé àfà àfúrásì bọ́yẹ ti gbowó, bọ́yẹ ti ṣe kan pẹ̀lú tí mo ṣe yìí. Ẹ dákun, kí lẹ tó fẹ́ kí n ṣe o? Wọ́n tó bá lóun fura sí mi, kí ló tó fẹ́ kí n ṣe o?
So kí n kàn yẹ̀ mápá tàbí kí n máa lo àfẹ́ẹ̀rí, kí n lọ máa pa àwọn olóṣèlú nínú ilé wọn sórí ìgbà yẹn ni wà tó believe mi. Ìgbà yẹn lọ́ máa tó mọ̀ pé àáfàá orí ẹsẹ̀ rẹ̀ ló wà. So n tí mò ń ṣe, I'm less concerned o with what people say. N ṣe nǹkan kan, wọ́n tí mò ń ṣe yìí, mi ń ṣe fẹ́ anybody o. Èèyàn kankan ò sì sanwó ṣẹ́ fún mi pé àáfàá n tẹ́ ń ṣe àfọ́ ẹ sign agreement fún wa, pé bóyá mo sign, mo wá sign agreement, wọ́n wá sanwó ohun tí mò ń ṣe yìí, wọ́n ti wá gbé owó yẹn fún mi. Mo ń sọ fátíkálẹ̀ báyìí, wọ́n sign mi sign agreement Yorùbá Nation pẹ̀lú èèyàn kankan o, ṣùgbọ́n I'm doing it and I will continue to do it, torí pé kì í ṣe èèyàn kankan ló fà mí wá síbẹ̀, ẹnìkan kọ́ ni ó sì lé mi. Tí mi bá ní ṣe mọ́, gbogbo ọmọ Yorùbá ní ó fà tí mi bá ní ṣe mọ́, torí pé àwọn tí èèyàn bá ń ṣiṣẹ́ fún tí wọ́n bá mọ̀ ṣé àwọn pé èèyàn ò ní ní choice ju kéèyàn náà padà dúró lórí ọwọ́ rẹ̀ lọ pé wẹ́ àwọn tá à ń béèrè òmìnira fún wọn láwọn ò fẹ́. Tí àwọn tá à ń béèrè òmìnira fún tán bá láwọn ò fẹ́, kò sí tá a fẹ́ ṣe. Olóyè Sunday Igboho padà dúró lórí ọwọ́ rẹ̀, irú àwa yóò dùn lórí ọwọ́ wa, àjọ wa máa mu gàrí yẹn ẹ o, àjọ wa máa ra sìmẹ́ǹtì yẹn lọ́wọ́n gógó, àjọ máa repo lọ́wọ́n gógó, àjọ máa ra gbogbo nǹkan yẹn, àjọ wa máa ìnira, àjọ máa fi lò ó. Gbogbo bọ́n bá ṣe àjọ wa máa gbé, àjọ máa lò bẹ́ẹ̀, torí pé àwọn tí Sunday Igboho ti torí rẹ̀ wà ní detention, àwọn ni wọ́n ń sáré tẹ̀lé olóṣèlú kiri o. Ṣé mo lálejò ni? Àwọn ni wọ́n, àwọn tí Sunday Igboho wà, ẹmọ ẹwọ iye ọdọ́, iye oṣù tọ́mọ Adéyẹmọ fi wà ní detention. Oníkálukú ń jẹun tó wù nínú ilé rẹ̀, òun so oníkálukú ń sorí bẹ́ẹ̀dì, òun gbọ́ news láàkó tó wù ọ́. Ọmọ Adéyẹmọ wà ní detention for many months. Lábẹ́ bẹ́ẹ̀, a tún wá padà rí àwọn èèyàn tí wọ́n ti ń sọ pé ọmọ Adéyẹmọ máa nìṣó, máa nìṣó, a wà lẹ́yìn rẹ, a wà lẹ́yìn rẹ, tí wọ́n ti padà tí wọ́n ti ń lọ support olóṣèlú torí èlò 1,000, 2,000, abọ́ ráìsì méjì, abọ́ ráìsì mẹ́ta. Ọmọ Adéyẹmọ tún jáde tán, ó ń sọ pé no going back, no going back. Ṣe èyàn ò ní àníyàn rẹ tó jù yẹn lọ? Ṣùgbọ́n ẹ má jẹ́ àtàrà wa o. Tí ẹnìkan bá fẹ́ gba òmìnira fún àwọn èèyàn rẹ̀, tó bá rí support wọn lọ máa pẹ́ lórí no going back o. Tí ó bá ti rí support wọn, tó jẹ́ pé òun náà padà discover pé wọ́n kàn fi ẹnu tí òun síwájú ni, wọ́n á ṣetán láti fi ara wọn kalẹ̀, ọ máa sú ẹni tí ń sọ pé no going back o. Àwọn ò ní gbà kẹ́ ẹ fi ẹnu ti ọmọ Adéyẹmọ, kẹ́ ẹ fi ẹnu ti pa o. Ó ní ìyá o, ó ní ìyàwó, ó láwọn ọmọ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé no going back, ọmọ Adéyẹmọ máa nìṣó, ẹ̀yin náà kú lẹ́yìn olóṣèlú, ẹ support ọmọ Adéyẹmọ tọkàntọkàn, ẹ support ilẹ̀ Yorùbá tinútinú, tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí. Ẹ má jẹ́ ọ̀jẹ́ pé ọ̀rọ̀ ẹnu, ẹ má jẹ́ ọ̀jọ́rọ̀ ẹnu mélòó ní máa yọjú gbangba. Tí tó bá délẹ̀ tán nídìí àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ máa farí inú ni, ọ̀pọ̀lọpọ̀ máa farí inú ni. Ẹlòmíì orí social media lẹ́yìn kọ́ máa comment, ah, Yorùbá Nation no go back lórí comment. Ẹ dákun, ipa wo ló ti kó lórí ọ̀rọ̀ rẹ̀ Yorùbá yìí? Physically, mentally, spiritually, financially, ẹ bèèrè lọ́wọ́ ẹlòmíì, ipa wo ló ti kó?
Ṣùgbọ́n ó good ní comment lórí social media, "No going back, Yorùbá nation." Oní ọmọ akọ ọlọ́tẹ̀, oní ọmọ akọ pé ọlọ́tẹ̀ lè yẹn kan á lágbájá, àfúrásì ọlọ́tẹ̀ ní lágbájá. Ẹ wá bí òun léèrè, mentally, what is your contribution towards Yorùbá self-determination? Mentally, physically, financially, spiritually, what is your contribution? What is your contribution? Ẹlòmíì kò rí nǹkankan, kò tí rí nǹkankan sí, ṣùgbọ́n ó good kó criticize lórí social media. Ó good kó forí àgbàlagbà méjì kó dáàrin àwọn tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun lórí ilẹ̀ Yorùbá. Ó good lórí kó fi ìkọkúkọ kó fi dàárín wọn rú. Ó good, ó good kó kọkọkúkọ kó forí àwọn tí wọ́n ń ṣiṣẹ́, ṣùgbọ́n kò fẹ́ kán jèrè iṣẹ́ yẹn. Òun lọ́ máa forí wọn gbára wọn pé lágbájá ó ti lọ gbó lọ́wọ́ olóṣèlú tàmẹ́dò, kò ṣiṣẹ́ fún Yorùbá nation. Wọ́n dẹ̀ ràn wá ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé they are working for the government, they are working for the politician, but a lè mọ̀ wọ́n. Ẹranko ni wọ́n tán daṣọ èèyàn bóra tán bẹ láàrin wa. Ẹranko ni wọ́n tán daṣọ èèyàn bóra, wọ́n bẹ láàrin wa. Gbogbo platform ni wọ́n wà, gbogbo inú platform ni wọ́n wà tí wọ́n ń da platform láàmú. Gbogbo group, gbogbo WhatsApp group tí wọ́n create, gbogbo bẹ̀ ni wọ́n ti pínra wọn sí, tí wọ́n ń dabẹ̀ láàmú, tí wọ́n àjẹ́ kébẹ̀ ọ̀lálàáfíà. Téèyàn ò bá lè mú yín, Ọlọ́run mú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń dáàrin àwọn èèyàn rú, Bàbá Èkìtì àti Yèyé Dára, àárín wọn ò ṣàdédé dàrú. Tí wọ́n bá lọ wádìí dáadáa, àwọn kan ni wọ́n wà láàrin àwọn méjèèjì tí wọ́n ń dàárín wọn rú. Ládùúrú iṣẹ́ tí Bàbá Èkìtì ṣe lórí ilẹ̀ Yorùbá, ládùúrú iṣẹ́ tí Yèyé Dára ń ṣe lórí ilẹ̀ Yorùbá, kì í ṣe Yèyé Dára àti Bàbá Èkìtì ló yẹ kó jà láíláí láíláí, kò yẹ kó jà láíláí. Ṣùgbọ́n tójú bá farabalẹ̀, ọmọ àrí mú. Àwọn kan ni wọ́n wọ̀ wọ́n láàrin tí wọ́n fẹ́ káwọn méjèèjì ó kéré iṣẹ́ tí wọ́n ṣe, tí wọ́n ṣe pẹ̀lú ògo ọlọ́mọba àpò ìbẹ́ lọ́hùn àti Bàbá Èkìtì àti Yèyé Dára. Ọlọ́run bá yóò bá wa tó àárín wọn padà, yóò sì jẹ́ kí wọ́n jèrè iṣẹ́ tí wọ́n ṣe. Àwọn tí wọ́n náwó, wọ́n nára, wọ́n ná dúkìá, wọ́n tó ṣe wàhálà lórílẹ̀ Yorùbá. Àwọn kan wá lọ kó sí wọn, àwọn kan ló kó sí wọn láàrin. Bí wọ́n ṣe wà ní gbogbo platform nìyẹn. They are parasites. They wanted to make us suffer. They are parasites. Parasite tó nǹkan ṣe o, yìí máa ba nǹkan jẹ́ ni o. Àfòmọ́, àfòmọ́ kì í tó nǹkan ṣe, àfòmọ́ máa ba nǹkan jẹ́ ni. Àfòmọ́ tí ò ní gbòǹgbò, yọ́ dẹ̀ máa jẹun, yọ́ máa yíbo ní tí róúnjẹ tí ń jẹ. So torí ìdí eléyìí, Ọ̀ṣínbàjò, deputy vice president of this country, kó má wulẹ̀ contest for the presidency, kó máa bọ̀ nílé. Ó ti betray ọ̀gá rẹ̀, ó ti betray rẹ̀ náà. Ṣùgbọ́n àti wọ́ o, àtọ̀gá rẹ̀ o, àti gbogbo ẹ̀ tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá tẹ́ purchase 100 million form, ìkànnì yín, ìkànnì yín. Ẹ lọ purchase, ẹ lọ fi ₦100 million purchase form. Ìkànnì yín. ₦100 million yẹn, láti ọdún yìí, àwọn èèyàn, àwọn graduate ń wáṣẹ́ kiri, kẹ́ẹ̀tì ẹ̀ wá fi dáṣẹ́ iṣẹ́ sóbàtà sóbàtà kalẹ̀, kẹ́ employ àwọn èèyàn sí.
100 million naira kẹ́ ẹ fi dá factory sílẹ̀, kí factory ọ̀pọ̀ nílẹ̀ Yorùbá, òṣì máa dínkù, òṣì máa dínkù. Tán bá fi ₦100 million yẹn dá factory káàkiri, gbogbo àwọn tí wọ́n lọ fi ₦100 million gba, tí ó bá yẹ pé bí gbogbo wọn ṣe ní ₦100 million yẹn ni wọ́n fi 100 million yẹn dá factory káàkiri, wàhálà òṣì máa dínkù. Ṣùgbọ́n a mọ̀ pé wọn à nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ máa Yorùbá tẹ́ ń sáré tẹ̀lé wọn lẹ́yìn, ẹ gbájúmọ́ Yorùbá nation, ẹ gbájúmọ́ Yorùbá freedom, ẹ gbájúmọ́ Yorùbá self determination, ẹ gbájúmọ́. Òun ló máa ṣèso oore fún ọjọ́ ọ̀la wa àtọjọ́ ọ̀la àwọn ọmọ wa àtàwọn àrọmọdọ́mọ wa. Tá a bá ti torí ń tá jẹ lénìí, tá a gbàgbé tí a máa jẹ lọ́la, ìyà ó jẹ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ lọ́la o. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa dẹ̀ ṣe kókó. Àwọn ASUU, ẹ wò wọ́n, wọ́n strike láti ìjọ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ padà sẹ́nu sẹ́ni. Mélòó nú ọmọ àwọn èèyàn yìí ń bẹ ní yunifásitì wa ní Nàìjíríà? Mélòó? Ẹbí Ọ̀ṣínbàjò léèrè, mélòó nú ọmọ rẹ̀ ló wà ló ń kàwé Nàìjíríà? Ẹbí Tinubu léèrè, ọmọ rẹ̀ mélòó ló graduate ní Nàìjíríà? Yàtọ̀ sọmọ wọn, àwọn ọmọ ọmọ wọn mélòó ló ń kàwé lọ́wọ́ Nàìjíríà? You never see them. You never see them enroll their children in Nigeria school. Wọn àwọn gẹ́gẹ́ mọ̀ pé ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè yóò dáa. Wá ìtàn àwọn solution sí. Àwọn gẹ́gẹ́ mọ̀ pé medical health issue orílẹ̀-èdè yóò dáa. Wá ìtàn àwọn solution sí. Tọ́ Ọlọ́run ọba yóò là wá o, yóò sì gba orílẹ̀-èdè wa Yorùbá nation, yóò gbà fún wa pẹ̀lú ògo Ọlọ́run. A ní ṣe wàhálà lásán o. Gbogbo àwọn ẹni bí tá ń dá wàhálà alẹ̀ lórílẹ̀ Yorùbá àti láàrin gbogbo àwọn.